Lọ́ọ̀yà kan náà, mo tún pàdé wọn, wọ́n á ń sọ ọ̀rọ̀ iṣẹ́ kan náà ló ṣẹlẹ̀ náà. Wọ́n pé kán bọ̀ lọ bá àwọn ni wọ́n jẹ́ lọ́ọ̀yà fẹ́ nìkan náà, àwọn ọ̀rẹ́ wa máa ń sọ fún wọn pé, "Ah, lọ́ọ̀yà, owó tẹ́ ẹ fẹ́ gbà yìí, ṣe rò pé ó ti pọ̀ jù? Ẹ̀bá ní kẹ́ ẹ ṣe déédéé." Lónìí à, ó ní Mr. Morofo ló ń jẹ́ kí n jẹ́ lọ́ọ̀yà ẹ̀. Ó ní gbogbo àwọn business tó ń gbà ẹ̀, ó ní à, ó ní wà ní pé àmì nẹ́ pé fún bóyá sọ lóyìnbó, ó ní, "I will be a better negotiator than you." Ṣé lóòótọ́ ni wípé ẹni báyọ̀ ná ọjà?
Kò sí rọ́bẹ̀, òótọ́ tún wà ńbẹ̀, nítorí pé kí ni, gbogbo nǹkan tá a bá ń ṣe ní ilé ayé, nínú business, example lélẹ̀, bí pé ẹ fẹ́ lọ fún meeting kan sí, ẹ̀dẹ̀ sọ fẹ́ nìyẹn pé, "I will be coming with my lawyer, mo máa bọ̀ pẹ̀lú lawyer mi." Ẹni tọ̀hún kò lè sùn taratara, kò dẹ̀ lè sí lọ́kàn ẹ̀ pé òun máa yàn yín jẹ, tó lè mọ̀ pé ẹ̀ ń bọ̀ pẹ̀lú lọ́ọ̀yà òun. Bó ṣe rí gangan lòun náà ṣe máa fẹ́ ṣe. Tó wà lè pé òun náà tún nílẹ̀ àǹdulẹ̀, á tún gbé lọ́ọ̀yà tiẹ̀ náà ṣe kí ni, àgbèdání fún meeting bẹ́ẹ̀ yẹn, débi pé ẹni méjèèjì, kò sẹ́ni tó máa yàn jẹ́ nú àwọn méjèèjì, torí iṣẹ́ tí àwọn lọ́ọ̀yà yẹn wá ṣe níbẹ̀ nìyẹn. Wọ́n máa negotiate tó yẹ pé àtọ̀tún o, àtòsí o, èrè iná máa bá ń bẹ̀.
Ó dà. Èwo lẹ́yìn dì mú? Ṣe mọ̀ pé iṣẹ́ lọ́ọ̀yà yẹn ó ti wá pín sóríṣiríṣi, àmọ́ èwo gangan làwọn iṣẹ́ yìí?
Ṣe rí, lákọ̀ọ́kọ́ ná, legal practitioner ni mí, because ní orílẹ̀-èdè yìí, ẹnikẹ́ni tí a bá ti lè call sí bar, láti pè sí bar, a fún ní àǹfààní láti ṣe oríṣiríṣi law, iṣẹ́ law tó bá wù. Ṣùgbọ́n lára iṣẹ́ tí àwa ń ṣe, lára iṣẹ́ law táwa ń ṣe, àwa ń ṣe entertainment law mọ́, débi wípé gbogbo àwọn tó wà nínú entertainment industry, a máa ní nǹkan kan àbí méjì láti máa ṣe fún kí iṣẹ́ wọn lè máa ṣe kíni, kó lè máa gún régé. Látàrí èyí, alẹ́ àwọn ẹnìkan tó yẹ pé, torí pé iṣẹ́ kíṣẹ́ téèyàn bá ń ṣe, tó bá ti ní lọ́ọ̀yà lọ́wọ́, tí lọ́ọ̀yà dẹ̀ mọ nǹkan tó ń ṣe, onítọ̀hún àti ṣìnà ẹ̀ máa ṣòro tó bá ń gbọ́rọ̀ sí lọ́ọ̀yà yẹn lẹ́nu. Àwọn ọ̀rẹ́ yìí, dandan kó gbọ́rọ̀ sí lọ́ọ̀yà yẹn lẹ́nu, bìkan tó bá ń sanwó fún èèyàn, wọ́n lẹ́nu tó bá fọwọ́ ròyìn, dandan ni kó yìí kọ́ lójú. Bẹ́ẹ̀ ni, tó bá ti ń sanwó lọ́ọ̀yà ẹ̀, dandan ni kí lọ́ọ̀yà ẹ̀ máa sọ ọ̀wọ́n ẹ̀tọ́, ọ̀wọ́n ìtọ́nisọ́nà lórí iṣẹ́ tó ń ṣe, kó má bàa ṣìnà. Tó bá yẹ tí ń tọ́ ẹ sọ́nà dẹ̀ tó dẹ̀ gbọ́rọ̀ sí lẹ́nu, àti ṣìnà ẹ̀ máa ṣòro, àti ṣìnà ẹ̀ máa ṣòro. Irú anírú wọn náà bẹ́ẹ̀ pé wọ́n wà pẹ̀lú ọ́fíìsì wa, tó jẹ́ àwọn ògbóǹtarìgì àwọn olórin ní ilẹ̀, àwọn artist náà wọ́n wà ní Nollywood náà, wọ́n wà lára wọn tó jẹ́ pé wọ́n àwọn ń pè nǹkan ní retainer, tó jẹ́ pé tó bá ti wá register bẹ́ẹ̀, tó ti ní file pẹ̀lú wa, yálà ni wọ́n fẹ́ lọ fún meeting ni o, wọ́n fẹ́ wúkọ́ ni o, wọ́n fẹ́ transact business ni o, wọ́n fẹ́ akọni lọ́ọ̀yà, nǹkan báyìí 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 ni mo fẹ́ ṣe. Retainer tá à ń sọ yìí, ó lè jẹ́ pé oṣù mẹ́ta mẹ́ta ló máa sanwó ẹ̀, ó lè jẹ́ oṣù kọ̀ọ̀kan tó bá ṣe wù ẹ́, ó lè jẹ́ ọdún kan ọdọọdún ló máa sanwó ẹ̀. Ó túmọ̀ sí wípé nínú àwọn tó wà nínú chambers yẹn tá à ń ṣiṣẹ́ fún yẹn, ó jẹ́ àwọn tó ní priority yàtọ̀ sí àwọn mo sáré wá lọ́ọ̀yà, mo ti lọ.
Ẹjọ́ tó lọ́lọ́.
Ẹ sáré bá ẹ̀hẹ́n, ó máa yàtọ̀ sí wọn, torí pé kò sígbà náà tó bá pé wọn nínú chambers wa yẹn tí ẹnìkan ò ní wá. Ó ní àwọn ẹni tó jẹ́ pé wọ́n ní irú retainer bẹ́ẹ̀ yẹn ní ọ́fíìsì wa, tó jẹ́ wípé yálà pé wọ́n fẹ́ ṣe meeting ni o, wọ́n fẹ́ ṣe contract ni o, wọ́n fẹ́ lọ into any business pẹ̀lú àwọn èèyàn kan ni o, wọ́n á kọ́kọ́ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wa pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, kí ni nǹkan tá a rí sí látàrí ìdí òfin, kí wọ́n bá bá ṣìnà. Àwọn irú wọn kakàn dárúkọ díẹ̀, irú Daddy Showkey for instance, ara àwọn tó jẹ́ pé wọ́n ti ń wà lọ́dọ̀ wa tipẹ́tipẹ́ ni. Tẹ́ bá dẹ̀ wá rí, òun wá jẹ́ ẹni tó jẹ́ pé yàtọ̀ sí pé bóyá òun rí lọ́ọ̀yà, ó ń gbọ́rọ̀. Ẹ rí wípé láàárín gbogbo àwọn òṣè, láàárín àwọn gbogbo àwọn olórin tó wà nílùú yìí, bá ṣe ní pé bóyá ó jọ ẹni tó ní jàgídíjàgan tó kò wọ wàhálà kankan tó jẹ́ pé ó dàbí scandal rí, nítorí pé ó ń gbọ́rọ̀ sí àwọn lawyers ẹ̀ lẹ́nu ni. Tẹ́ bá tó wá rí, à ń pe ẹnìkan ní management company nìyẹn. Àwọn management company, wọ́n ń pè ní List Entertainment. List Entertainment yẹn, àwọn ni management company sí Mo Hits.
Tẹ́lẹ̀, ibi tí D'banj, Dr. Sid, Wande Coal, gbogbo wọn wà tẹ́lẹ̀, àwa ní ọ̀dọ́ wa ní file wọn wà tá à ń tọ́ wọn sọ́nà lórí pé wọ́n fẹ́ ṣe agreement ni o, wọ́n fẹ́ ṣe contract ni o, wọ́n fẹ́ ṣe meeting ni o, wọ́n fẹ́ ṣe. Òun ló fà á ẹ bá rí pé bọ́n ṣe ń ṣiṣẹ́ wọn lọ, tọ́lẹ̀ ń gbọ́rọ̀ sí lọ́ọ̀yà wọn lẹ́nu, wọn ò ní wàhálà kankan. So ìdí yẹn la ṣe máa ń sọ wípé iṣẹ́kíṣẹ́ tó bá ń ṣe, ó máa dáa o make sure wípé o ní lọ́ọ̀yà tó jẹ́ pé ó ń tọ́ ẹ sọ́nà nípa ìdí òfin, because ẹni tí ò bá gbọ́rọ̀ sí lọ́ọ̀yà lẹ́nu, tí ò dẹ̀ súnmọ́ lọ́ọ̀yà, àìmọye ìgbà tí irú wọn máa fi ń wọ wàhálà. Ẹni tó bá dẹ̀ wọ wàhálà dẹ̀ rèé, kò kí ń pẹ́ tán fi ń wálẹ̀. Yálà pé wọ́n gbé lọ sí kóòtù o, ariwo lẹ́nìí, ariwo lọ́la, ariwo ó máa ń ìgbà míì ó máa ń fa òkìkí yàn wá ṣe kí ni wálẹ̀ ni tó lè daṣẹ́ rú.